Ọlọ́pàá nípínlẹ̀ Kwara ló ti tẹ àwọn afurasí adigunjalè méjì kan, Lawal àti ọ̀rẹ́ rẹ̀, tí wọ́n jí mọ́tò gbé nílùú Èkó, Ìlọrin lọ́pọ̀pọ̀nà Sango nílùú Ìlọrin ní ọwọ́ ti tẹ̀ wọ́n. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùn-ún-rẹ́rẹ́.
Aláròye máa wí o.
Lawal àtọ̀rẹ́ ẹ̀ jí mọ́tò gbé nípínlẹ̀ Èkó, Ìlọrin lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Òkóbó àwọn ọ̀rẹ́ méjì Ganiu Lawal àti Adémọlá Waheed kò bímọ sí tòsí nídìí iṣẹ́ okòòwò olè tí wọ́n yàn láàyò. Ìpínlẹ̀ Èkó lọ́hùn-ún ni wọ́n ti lọ́ọ́ jí mọ́tò onímọ́tò gbé, ni wọ́n bá gbé e wá sí Ìlọrin nípínlẹ̀ Kwara láti wá tà á níbẹ̀. Àsìkò náà ni wọ́n kó sọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà, àwọn tó ń gbógun ti àwọn tó ń jí ọkọ̀ gbé, àwọn ni wọ́n mú wọn ṣínkún. Wọ́n sì wà lákàtà àwọn agbófinró tí wọ́n ń ṣẹ́jú pàkó bíi màálùú tó rọ̀bẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Nígbà tó ń fìdí ìwà ọ̀daràn náà múlẹ̀ fún akọ̀ròyìn wa, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, sọ pé òpópónà Sango nílùú Ìlọrin lọ́wọ́ títí àwọn afurasí méjèèjì yìí lásìkò táwọn ọlọ́pàá ń yẹ àwọn mọ́tò wò fínífíní lágbègbè ibẹ̀. Wọ́n rí nọ́ńbà fóònù tó jẹ́ ti ẹni tó ní mọ́tò náà, ìyẹn ọ̀gbẹ́ni Ajíbádé Abel tó ń gbé ní agbègbè Badagry nílùú Èkó. Àwọn agbófinró pe ọkùnrin náà, ó sì fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n jí mọ́tò ń gbé, tóun sì ti lọ́ọ́ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá tó wà lágbègbè àwọn. Adétóun fi kún un pé nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn èèyàn náà lẹ́nu wò, wọ́n ṣàlàyé pé ìlú Èkó làwọn ti ra ọkọ̀ náà ní 400,000 náírà, ₦400,000, pẹ̀lú èròǹgbà pé àwọn yóò tà á ní mílíọ̀nù 1 náírà nílọrin. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ọ̀gbẹ́ni Victor Ọláìyá, gbóṣùbà fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wọn àtàwọn aráàlú pẹ̀lú bí wọ́n ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti máa ta wọ́n lólobó lórí àwọn ọ̀daràn tí wọ́n bá kẹ́fín. Kọmíṣánná tún wáá rọ àwọn èèyàn náà láti máa ké sáwọn agbófinró bí wọ́n bá ti rí àwọn àjèjì lágbègbè wọn, pàápàá àwọn tírìn wọn kò bá mọ́ tó ń ṣe ségesège. Ó fi kún un pé àwọn ọ̀daràn méjì tí ọwọ́ tẹ̀ ọ̀hún yóò fojú balẹ̀ ẹjọ́ tí wọ́n á sì fojú winá òfin lẹ́yìn tí ìwádìí bá parí.
Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún Aláròye Online TV.